Kí wa káàbọ̀ sí ìpéjọpọ̀ yìí, seminar workshop traditional rulers, tí a pè àkọlé ẹ̀ ní The Role of Traditional Rulers in Community and National Development, ojúṣe àwọn ọba fún ìdàgbàsókè ìlú àti orílẹ̀-èdè. Ní báyìí, mo fẹ́ pe
The Lagos State
I'm talking about no other person than the Vice Chancellor, Lagos State University of Education, Professor Bidemi Balikis Lafiaji Okuneye.
of Education, Professor of Human Kinetics,
Please a round of applause for her.
Mo dúpẹ́ pé ẹ mọ̀ pé ó wà important láti mọ̀ nípa ìlera ara. Kì í ṣe pé kéèyàn kàn wà ní palace kó jókòó jókòó. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ palace, ọ̀rọ̀ jókòó ni. Bẹ́ẹ̀ lélẹ́yìí á gbé tiẹ̀ wá, tọ̀hún á gbé tiẹ̀ wá bọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa fúnra wa ní ìsinmi. Maybe a kàn máa sọ pé ọjọ́ kan, ọjọ́ méjì, èmi náà fẹ́ rí àlejò. Nínú community tá wà, àwọn ọmọ gbọ́dọ̀ ní iṣẹ́ ọwọ́ tó ń ṣe. Àwọn ọmọ kankan máa máa rìn kiri, wọn ò ní nǹkan tó ń ṣe. Àwọn gbọ́dọ̀ ní iṣẹ́ ọwọ́. Apart from pé wọ́n lọ school, wọ́n gbọ́dọ̀ ní iṣẹ́ ọwọ́. So a gbọ́dọ̀ make sure pé àwọn ọmọ ní nǹkan tó engage wọn. Kí dáadé kí láti lè ṣe lè a lè organize skill acquisition training. Ọmọ tó fẹ́ learn tailoring, a ṣe lọ́fẹ̀ẹ́. A lè collaborate pẹ̀lú Ministry of Skill Acquisition, wọ́n á wá sí domain wa, wọ́n á wá conduct ẹ̀. Àwọn traditional rulers, wọ́n gbọ́dọ̀ máa pe àpéjọpọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láàárín ìlú, stakeholders meeting. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ títí ẹ? Kí ló lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ máa pe stakeholders meeting. Tá a bá pe stakeholders meeting, la máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Mo mọ̀ pé some of us ń ṣe dáadáa o. Gbogbo nǹkan tá kàn ń sọ yìí, ká lè improve on gbogbo nǹkan tá ti ń ṣe ni. Àwọn lọ́balọ́ba àti baálẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ agbẹnusọ ẹni tó believe nínú ọ̀rọ̀ ìlera, tó jẹ́ pé tó bá máa sọ ní bó ṣe wà yìí, má dọ́dọ̀ kábíyèsí o. Kódà lè bẹ̀rẹ̀ látòrí ìmọ́tótó. Èèyàn ń bọ̀ ní palace, ó kàn wọṣọ jágajàga, ó ti ò lè wọ bí. Èèyàn ń bọ̀ ní palace, ó dàbí ẹni tí ò ti wẹ̀, ó ti ò lè wọ bí. Ó lè address mi pẹ̀lú bó ṣe rí yìí. A lè bẹ̀rẹ̀ láti bẹ̀ tí mo láti mọ̀ pé no, kábíyèsí yóò gbàdọ̀ tí o ṣé bàtà tí mo wọ̀ ṣó daṣá, gbogbo ẹ̀ ni a lè ṣe yẹn. Tá a bá ṣe yẹn, a rí i pé àwọn èèyàn wọ́n á máa key into gbogbo nǹkan tá a bá fẹ́. Then kí wá ní kábíyèsí fúnra rẹ̀ lè ṣe lẹ́yìn tó bá ti ṣe gbogbo ilé ìfúnlù? Ẹ̀yin kábíyèsí, dókítà ti sọ, ó ní ká máa jẹun dáadáa. Ṣé rí oúnjẹ jíjẹ, bá ṣe ń dàgbà sí i ni oúnjẹ wa gbọ́dọ̀ máa dínkù. Kódà éèjì tá a wà yìí, a lè jẹ fúrúùtù ká yó bá kán, ó yóò yan. A lè ní kó lórí ṣe ẹ̀fọ́ kó fẹ́ já sí àádẹ́ jẹ́ àyò. So a gbọ́dọ̀ máa jẹ nǹkan tó máa ṣe ara wa ní oore níbi tá a dé yìí. Mo mọ̀ pé àwọn orí láìkì ẹ̀bà bọ́sẹ̀ rí, tá a bá ní ẹ̀bà kàṣù ọwọ́ báyìí, tá a wá ní big bowl ẹ̀fọ̀fọ́, ó ti lọ.
Ṣé rí ẹgbẹ́ òkùnkùn kò ń ṣe nǹkan tí ó dáa láàárín àwọn ọ̀dọ́, kò tiẹ̀ dáa rárá. Mi ò rí àǹfààní kan tí wọ́n rí ń bẹ̀. Àwọn lè rí wò rí pé àwọn fi ń ṣe big boy, àwọn fi ń bùgà, but last last náà kò sí àǹfààní kankan bẹ̀. Ní ìkíní, láàárín àwọn ọ̀dọ́ o, ká tiẹ̀ tó sọ pé láàárín àdúgbò ní society, it leads to erosion of morals. Ìyẹn pé àwọn ọmọ tiẹ̀ wá ní, wọ́n tiẹ̀ wá ní respect mọ́, wọ́n tiẹ̀ mọ̀ pé àgbàlagbà lẹ́ni yìí, ó ní bá ṣe máa bá sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ ní gbọ́rọ̀ sí ẹnu àwọn òbí wọn mọ́ nítorí wọ́n ti join ẹgbẹ́ òkùnkùn. Then there is a risk of imprisonment. Àwọn ọmọ wa pọ̀ ní kirikiri wa ṣe ń sọ̀rọ̀ yìí nítorí pé wọ́n ń ṣe cultism. So I need láti bá wọn wí, cultism is not the way to go. Púpọ̀ ní wọ́n wà ní prison. Ẹni tó ṣe cultism lénìí tí a ti arrest, tó ní case file lọ́dọ̀ wa, tó bá tiẹ̀ wá jẹ́ wípé bóyá ó escape àrímú.
Nínú àwọn mẹ́ta tá à ń wá, méjì la rí mú. But àwọn méjì yẹn kọ statement, wọ́n sọ pé ẹnì kẹta náà jẹ́ kan nínú wa, à ń wá àárín. But ó ti wà nínú case file wa, ó ti wà nínú record wa. Ó wá dé pé ó fẹ́ lọ sí Amẹ́ríkà lọ́la, ó fẹ́ lọ gba visa. Nǹkan tí ò yá àwọn èèyàn ni pé nígbà míì embassy máa ń kọ lẹ́tà sí wa. Ẹ dákun, ẹ bá wa wo orúkọ yìí, ṣé kò sí nínú case file yín kankan? Táwa bá dẹ̀ ti dá wọn lóhùn pé à ń wá fún cultism o lọ́dún 2 sẹ́yìn o, àìtí ìrìjẹ̀ níyì o, kò rí visa gbà. Àwọn lè máa nà tán fún o wípé ìdí tá a fi fún ẹ visa rẹ̀, àwọn á kọ̀ wípé everybody ní apply wọ́n rí gbà, èmi tí apply bí ẹ̀mẹ́wàá báyìí sí mi ò rí visa. So cultism ó máa ń cause criminal record.
So regular checkups ensure early detection of diseases which can be treated before they cause significant harm. For example, high blood pressure. Regular monitoring allows diagnosis and treatment. It reduces the risk of heart attack, stroke and kidney disease. Pé tá bá tètè wo àwọn ìfúnpá wa, àwọn àrùn tó máa fa àrùn rọlápá rọlẹ́sẹ̀, tó máa ba kíndìnrín jẹ́, à á lè tètè mọ̀, à á lè tètè bẹ̀rẹ̀ ìmójútó. Ìtọ̀ ṣúgà náà à á lè tètè jẹ́ ká bẹ̀rẹ̀ sí í wò, because ìyẹn tún burú jù, ìyẹn lè ba gbogbo nǹkan jẹ́ lára. Àwọn tó wá tẹ̀ tí wá ní àwọn àrùn yìí, àwa máa wò ó, àá máa lọ máa rí àwọn dókítà wa bó ṣe yẹ ká máa rí wọn, àá máa lo oògùn so that kò ní fa àbọ̀ sí wa lára sí.
Mo kí yín káàbọ̀ sí àpérò ọlọ́jọ́ 3 tí a fẹ́ ṣe fún àwa lọ́balọ́ba.
Honored to address you here today in this retreat on the vital role of traditional rulers in community development. My Royal Majesty is here present. Your institutions steeped in history and tradition. This continues to be a cornerstone of our communities. You have always been more than just symbols of authority. You are the custodian of our cultural heritage, the arbiters of our customs, and the pillars of our social fabric. Your wisdom, experience, deep-rooted connection to your people make you invaluable assets in fostering community development. Royal Majesties, permit me and the distinguished guests to highlight some key areas where I think our traditional rulers can play a significant role. First, community engagement and mobilization. Traditional rulers have a unique ability to engage and mobilize their communities. Your influence can be instrumental in promoting community participation in development initiatives, from sanitation campaigns to educational programs, etc. Two, conflict resolution. Your role as peacemakers is essential and important. Traditional dispute resolution mechanisms can often be more effective and culturally appropriate than formal legal systems. This, by fostering dialogue and understanding, you can prevent conflicts and maintain harmony within your communities. Environmental stewardship. Traditional rulers have deep connection to the land and its resources. You can play a crucial role in promoting sustainable practice, conserving natural resources, and addressing environmental challenges. You can also dwell on education and youth development. Traditional rulers can support educational initiatives and mentor young people. By encouraging academic excellence and providing guidance, you can help shape the future of our youth and your entire communities. You also have responsibility to develop economy. By this, traditional rulers can create a conducive environment for economic growth by promoting entrepreneurship, attracting investment, and supporting local businesses, to mention but few. Ladies and gentlemen, at this junction, honorable commissioners, honorable members of House of Assembly here present, my colleagues, Your Royal Majesties, Baale chiefs, our dear facilitators, distinguished invited guests, let me say it is imperative to know that our traditional rulers are indispensable partners in community development. Your wisdom, authority, and influence can make a significant difference in the lives of our people. In conclusion, let me appreciate the organizers of this important and timely seminar, by extension, the entire CHIEFTAINCY COMMITTEE of our dear federal constituency for coming up with this laudable idea. Let me as well encourage our participants today to listen with rapt attention and give the facilitator the opportunity to do justice to the topics given today.
Esteemed royal fathers and traditional rulers here present, it is an honor to address you today at your seminar retreat on the vital role of traditional rulers in community and national development. Let me first commend you on the great leap, very creative initiatives and achievement as we gather here today. I recognize the significance of your position as custodian of our cultural heritage, drivers of progress. In setting the tone for this discussion, which is community and national development, let me add that your role extends beyond ceremonial duties. You are the bridge between tradition and modernity, thus ensuring that our cultural value align with contemporary needs. Traditional rulers have consistently demonstrated their capacity to promote community development, resolve conflicts, and bring about social cohesion. Some of your key contributions, therefore, also include: 1. Promoting cultural preservation. Your efforts to preserve our cultural heritage have been invaluable, ensuring that future generations appreciate our history and tradition. Conflict resolution. Your wisdom and experience have helped resolve disputes, promoting peace and stability in our community. Third, community empowerment. Your leadership has inspired community-driven initiatives, enhancing economic growth and social development. And fourth, cultural exchange and tourism. Your participation in cultural exchange programs has promoted cross-cultural understanding, attracting tourism and stimulating economic growth. However, despite your achievements in these areas, traditional rulers face challenges like limited resources, insufficient funds, which hinders your ability to implement community projects, and the urge to balancing your cultural heritage with globalization, which requires careful navigation. To address these challenges, I wish to recommend the following. 1. Strategic partnership. Collaboration with government agencies, private sector organizations, and international institutions to access resources and expertise. Our leaders should try as much as possible to liaise, to have a robust relationship With government agencies, private organizations, for them to access the resources needed for their projects. Two, capacity building. Invest in training and development programs to enhance your leadership skills and knowledge. Inclusive decision-making process, ensuring that community members are integral to development initiatives. In conclusion, your vital role in community and national development is undeniable. We, the political leaders and decision makers, must recognize and support your effort to ensure that our cultural heritage continue to thrive, thereby driving progress and prosperity for generations to come. I thank you for inviting me to witness this great and laudable event. I thank you for your time and patience. Thank you and God bless.
Ẹ pàtẹ́wọ́ fún commissioner.
Èkó ò ní bàjẹ́.
Dr. Salma, thank you for this beautiful presentation. Number one, with this economic crisis now, the cost of drugs and the livelihood of the people, kí ni ìjọba ń ṣe nípa ẹ̀? Because when you go to clinic today, àbí pharmacy, oògùn tá a rà ní 1,500 tẹ́lẹ̀, ó ti dé 8,000, 10,000. Kí ni implication lè lórí healthcare delivery in Nigeria? Secondly, your primary health center lẹ́wà mà, we have this opportunity to listen to this. How are we going to deepen the enlightenment concerning this issue of sugar level and BP, at least at primary level? Because tẹ́ bá gbé lómi sí, like I have this instrument tó fi ṣe BP ní ọ̀dọ̀ mi. Tẹ́ bá ní kẹ́lòmíì wá ṣe, á lóun ò ṣe é, ló máa sá lọ ni. And by the time we force them to do it, ẹlòmíì á ti wà ní 180. So ma, how are you going to make sure pé this enlightenment on BP and sugar level is being deepened into the grassroots level láti lè jẹ́ káwọn èèyàn mọ̀, so téèyàn bá ní stroke, á lè mọ̀ pé kì í ṣe oṣó àtàjẹ́ ló ń cause ẹ̀?
Now, tó bá wá ti ń di time tẹ́ bá fẹ́ lọ sùn yẹn, tébi bá ń pa yín, ibẹ̀ ni àwọn èso tá a sọ nípa ẹ̀ bíi cucumber, garden egg, apple àbí carrot ṣe wọlé sí i. Tẹ́ bá fi yẹn dikùn mú, kẹ́ sáré lọ sùn, ẹ̀ sùn. But tẹ́ bá wá jẹun at that time tẹ́ ṣe kí ẹ̀bà mọ́lẹ̀, ẹ lè má lè sùn oorun yẹn dáadáa o.
The use of these drugs. What are these drugs? We have cocaine, marijuana, heroin, squishes, psychotropic substances like tramadol, codeine, etc. These are the drugs I'm going to talk on. The topic I'm giving is the negative effect of drug abuse on youth and societal development. Who is a youth? A youth is somebody that provides a much needed labor force for economic and social cultural development in the society. That is a person that is a youth. How do youth involve themselves in drug abuse? Doctor have already said that, but let me just say that peer pressure. Peer pressure does not mean that it is just the teenagers. Peer pressure can come at any age because drug is a respecter of no man. The multiplier effects of drug abuse are numerous. They are shameful and they are dangerous.